وصلى الله وسلم وبارك على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ fún Olúwa Ọba wa, àtọrọ àlékún kẹ́ Ọlọ́run àti àánú rẹ̀ àti orí ajẹ́jẹta rẹ̀ kó bá annabuwa Muhammad sallallahu alaihi wasallam àti gbogbo àwọn ará ilé annabi àtàwọn sọ̀hábí annabi àti gbogbo ẹni tí bá ń tẹ̀lé súnnà annabuwa Muhammad sallallahu alaihi wasallam tí ó fi dìjọ́ alkiyama. Olùwàmásá kàwà náà kúnnú wa. Tafsiru al-Qur'an al-Karim, ìtumọ̀ ọ̀rọ̀ Olúwa Ọba wa níbi tí a dé ní tafsiru ní jẹta àbíjọ́ náà ni àyà 139, ibẹ̀ náà láti bẹ̀rẹ̀ lónìí bí idhnillahi ta'ala. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim. Qul atuhajjunana fillahi wa huwa rabbuna wa rabbukum. Aya yìí gẹ́gẹ́ bí síyákù àwọn aya tó sáájú rẹ̀, Olúwa ń pa annabuwa Muhammad sallallahu alaihi wasallam láṣẹ pé kó wí nǹkan báyìí. Tààrátán nígbà míì Olúwa ní kó wí fáwà àlúmà rẹ̀ náà. Nígbà míì ẹ̀wẹ̀ Olúwa ní kó wí fáwọn tí ó tẹ̀lé annabuwa Muhammad sallallahu alaihi wasallam. Àkọ́kọ́ náà ni pé gbogbo ẹni tí annabi bá bá láyé sallallahu alaihi wasallam, ọfẹ́ ọkọ̀, fahuwa min ummati Muhammadin sallallahu alaihi wasallam. Nínú ètò tọ́lọ́run nínú àlùmà annabi ló wà. Àmá àlùmà annabi oríṣìí méjì ni sallallahu alaihi wasallam: ummatu da'wa wa ummatul ijaba. Ummatu da'wa, gbogbo ẹni tí ìntọ́lọ̀n fi rán annabuwa Muhammad sallallahu alaihi wasallam tó bá láyé, al-Qur'an al-Karim, sunna annabuwa Muhammad sallallahu alaihi wasallam, ọdáwọn ọ̀dáwọn, fahuwa min ummati ad-da'wa. Annabi pé wọ́lọ̀ gbọ́. Ìtumọ̀ al'umma annabi táwọn afá máa pé oríṣìí méjì nù: ummatu da'wa wa ummatu al-ijaba. Ẹni Ọlọ́run bá wá ṣàánú tó gbọ́n tá annabi jẹ́ níṣẹ́ tó wá dáhùn, fahuwa min ummati al-ijaba. Àwọn yóò ní bẹ̀rẹ̀ al'umma tó dáhùn pè tí annabi pé kọlọ̀nkọmọ́sá kàwákúnnú wọn. Ìtọ́jọ ilé iná òun ni ìtumọ̀ táwọn alfáà máa pàkíyèsí wá sí nípa pé al'abudu, ẹrú, kulluna ibadullah, gbogbo wa lẹ́rú Ọlọ́run, gbogbo wa ní kíni? Ẹrú Ọlọ́run, bí ma'ana mudallalin, gbogbo wa la wà lábẹ́ àṣẹ Ọlọ́run. Àmọ́ al'ubudiyya tí ń jẹ́ ẹrú fọ́lọ́run náà, òun náà wá pín sí mélòó? Pín sí méjì. Ubudiyya kan bẹ la taqtadi at-tashrif, bí ìgbà téèyàn ń jẹ́ ókọ ni, kò lápọ́nlé, kò níyì kan tó special. Òun ni bẹ bá wọnú al-Qur'an al-Karim, bọ́lọ̀ ń bá pé ìbáàdì, àwọn ẹrú mi, eléyìí ò túnmọ̀ pé gíní àwa mùsùlùmí nìkan. Kí ni túnmọ̀ rẹ̀? Òun ni pé al-ubudiyyatul mutlaqa, gbogbo ẹni tọ́lọ̀ ń bá dá fahuwa abdun lillah. Ẹrú, ìtumọ̀ ẹrú ń bẹ̀ ni pé ń bẹ lábẹ́ àṣẹ Ọlọ́run. Ó wá fẹ́ ọkọ̀, ó ṣe tọ́lọ́run o, kò ṣe tọ́lọ́run o, ó wà lọ́ndà control Ọlọ́run, kò rí rẹ̀ yọ́pò mẹ́. Torí náà áyà yìí nínú àwọn ibi tọ́lọ́run ti ní kánàbùwa Muhammad sallallahu alaihi wasallam kó sọ fáwọn kan laysu min ummati al-ijaba, laysu min ummati al-ijaba, wọn sí nínú àwọn tó gbọ́rọ̀ sáà nẹ́bì lẹ́nu, tá ń pè lálẹ́ umma rẹ̀, al'umma tó gbọ́ ọ̀rọ̀ sáà nẹ́bì lẹ́nu. Àmọ́ min ummati ad-da'wa, nínú àwọn tọ́lọ́run rán nẹ́bì sí láwọn náà, ni wọn kàn gbọ́. Nínú wọn ni gbogbo ẹn tó jẹ́ Yahudi tó bá nẹ́bì láyé àbítà nẹ́bì bá sallallahu alaihi wasallam.
Àbẹ́ni ó jẹ́ Nasara tí ń bẹ láyé nígbà tọ́lọ́run ti rán Ànábì níṣẹ́, fahuwa min ummati ad-da'wa. Irú wọn lọ́lọ́run wá ní ká Ànábì ó wí fún báyìí. Atuhajjunana fillah. Ìdí tí àyà yìí fi sọ̀kalẹ̀, òun nípa àwọn Yahudi lójú ayé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Bí wọ́n bá rí bí tí ilẹ̀ ti pò tílẹ̀ dẹ̀ tí ó sí ẹni tí wọ́n rò pé àfáà tí ó já wọn bẹ́, wọ́n a máa wí pé dínúná afdal, ẹ̀sìn wa ló dájú, ẹ̀rí pé nínú wa làwọn ànábì Ọlọ́run ti jáde tó pọ̀. Wọ́n a máa wí bẹ́ẹ̀. Olúwa wá ní táwọn mùsùlùmí bá wá gbọ́ bẹ́ẹ̀, wọ́n wá wí fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam pé in táwọn Yahudi máa tún wí ní irú ẹ̀ ni kúl atuhajjunana. Wà Nábì sọ fún wọn pé atuhajjunana fillah. Ẹ̀tùn ma bá wá sí fàǹfà ń pọ̀ Ọlọ́run, ẹ̀yin Yahudi. Atuhajjunana fillah. Ẹ̀tùn ma bá wá sí fàǹfà fillah nípa Ọlọ́run. Bẹ́ẹ̀ Ọlọ́run yìí, wa huwa rabbuna wa rabbukum. Òun lọ bá wa, òun lọ bá ti yín náà, kò sí iyèméjì ń bí yíhun. Kọ́dà wa pẹ̀lú yín apanupọ̀ lórí eléyìí. Wa huwa rabbuna wa rabbukum. Òun ló dá wa, ìtumọ̀ rọ́bùnù. Òun ní ń ṣe ìjẹsẹ̀ mú fún wa. Òun ló lè pé a máa bẹ, òun ló sì lè pé a máa sí mọ́. Wa huwa rabbuna wa rabbukum. Bó ti jọba ti wa òun, òun náà lọ bá tiyín náà. Kọ́dà kúnmọ́ walana a'maluna walakum a'malukum. Wọn ò sì ní múṣẹ́ tiwa wọ́n fi kún òṣùwọ̀n tiyín. Wọn ò sì ní múṣẹ́ tiyín náà kí wọ́n fi kún òṣùwọ̀n tiwa. Lana a'maluna walakum a'malukum. Bẹ́ẹ̀ bá ṣe dá, ẹ má wulẹ̀ rojọ́, ẹ má wulẹ̀ wáwáwí, Ọlọ́run ó san yín lẹ́san tẹ́ sí. Báwa náà bá ṣe dá, ọ̀rọ̀ àwáwí, ọ̀rọ̀ à ń jiyàn kọ́, walana a'maluna. Iṣẹ́ tí wọ́n jẹ́ ti wá nú òṣùwọ̀n ṣẹ́ wa. Iṣẹ́ tẹ̀yin Yẹ̀húdí náà jẹ́ ti yín nínú kíni? Nínú òṣùwọ̀n ṣẹ́ ti yín. Àmọ́ kíní kan ló dá wa lójú, Ọlọ́run ní ká Nábì ó wí fáwà ló mọ̀ rẹ̀ bẹ́ẹ̀, wa nahnu lahu mukhlisun wa antum bihi mushriku. Kò sí iyèméjì ń bẹ, wa huwa rabbuna wa rabbukum, ẹ̀rí yìí wí, òun ló dá wa, òun ló dẹ̀yin náà. Walana a'maluna walakum a'malukum. Iṣẹ́ tẹ́ bá ṣe, ẹ má wulẹ̀ jiyàn, ń bẹ nú rẹ́kọ́dù yín. Èyí táwa náà bá ṣe ń bẹ nú kíni? Ń bẹ nú òṣùwọ̀n ṣẹ́ tiwa náà. Bí oore ni, bá burú ni, Ọlọ́run ó san yín lẹ́san iṣẹ́ tí yín, Ọlọ́run ó san àwa náà lẹ́san iṣẹ́ tiwa náà. Àmọ́ kíní kan ló dá wa lójú tẹ́yin ò ní, wa nahnu lahu mukhlisun. Àwa ò pè nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Gbogbo mùsùlùmí tí ó bá lè dára rẹ̀ yàn pẹ̀lú quality yìí, kó yẹra rẹ̀ wò. Ẹgbọ́bọ́lọ̀ tí ní ká Nábì ó wí. Atuhajjunana fillah. Ẹ̀sìn tí wa ló dájú. Àwa l'Ànábì Ọlọ́run, èwo wàhálà, èwo làròyé. Atuhajjunana fillah. Sí lérí Ọlọ́run lẹ́mọ̀ tó bá wa, lẹ́tùn bá wa sí fàǹfà? Léyìí tí ò rújú ni pé wa huwa rabbuna wa rabbukum, walana a'maluna walakum a'malukum. Àmọ́ bọ́ bá dọ́rọ̀ wa nahnu lahu mukhlisun, ẹbọ́ tàbẹ́ bá tó bẹ́. Eléyìí fi ń yé wa pé àṣé kí ni mùsùlùmí gbọ́dọ̀ fi yàtọ̀, tí ó fi yàtọ̀ fún Yahudi, tí ó fi yàtọ̀ fún kíni? Nasara. Wa qalatil yahudu Uzairu ibn Allah, wa qalatin nasara al-Masihu ibn Allah. Àwọn Uzairu, àwọn wó sùn, àwọn Yahudi wọ́n wó sùn, wọ́n ní Uzairu yìí ó kò léèyàn lásán, ọmọ Ọlọ́run ni.
Àwọn Nasara wó sùn, àwọn ní Ìsá yìí almasihu a iléyẹ iṣẹ́ lásán, ibnullah, ọmọ Ọlọ́run ni. Ummatu Muhammadin sallallahu alaihi wasallam, Muhammadun Rasulullah. Àkídà tí wa nígbà nẹ́bí ìsọmọ Ọlọ́run. Ọlọ́run ránṣẹ́ sí wa pé kó jíṣẹ́ pé bóhun ti fẹ́ kẹsìn ni. Òun lànẹ́bí náà sí làámọ́lẹ̀ lóní bọ́lọ̀n tún ti wí fún bòmí kúlé ń bòmí, innama ana basharun mithlukum yuha ilayya. Ẹnu tí mo fi yàtọ̀ ní pé yuha ilayya, Ọlọ́run ránṣẹ́ sí mi, kò ránṣẹ́ yín. Torí náà wa nahnu lahu mukhlisun. Ìyàtọ̀ àwa àti Yahudi àti Nasọ́rá ni pé kò ṣẹbọ lọ́rọ̀ tiwa. Wa nahnu lahu mukhlisun, afọ ẹ̀sìn tiwa kànga ọmọ fọ́lọ́run ọba nìkan. A jẹ́ pé gbogbo ẹni tí ń pera rẹ̀ ní mùsùlùmí tẹ́nu rẹ̀ ọ̀gbá kó pé wa nahnu lahu mukhlisun, kò sí yàtọ̀ láàrin wa àti Yahudi o, kò sí yàtọ̀ láàrin òun àti Nasọ́rá o. Torí pé Nasọ́rá pé wa huwa rabbuna wa rabbukum wa lana a'maluna wa lakum. Ìwọ tún wá lè fẹsẹ̀ rinlẹ̀ kó pé àmọ́ o, gbogbo bó ti lè kọ́ burú tó ẹni bẹ́bọ lọ́rọ̀ tèmi. Wa nahnu lahu mukhlisun. Hadhihi hiya al-miza al-haqiqiyya li ummati Muhammadin sallallahu alaihi wasallam. In ta luma annabi bí yàtọ̀ nú Al-Qur'ani ní sọ̀rọ̀ wa huwa rabbuna wa rabbukum wa lana a'maluna wa lakum a'malukum. Àmọ́ o, wa nahnu lahu mukhlisun. Èyí tó dá wa lójú ni pé ẹ̀yin ọmọ ń bí ẹbọ. Gbogbo èèyàn tẹ́ bá já, gbogbo àròyé tẹ́ bá ṣe, wa nahnu lahu mukhlisun. Èyí tó dá wa ta tẹ̀lé Muhammad lójú sallallahu alaihi wasallam ní pé àwọ pé nǹkan míì lẹ́yìn Ọlọ́run, àwọ òsìn nǹkan míì lẹ́yìn Ọlọ́run, àwọ òfin nǹkan míì kẹgbẹ́ Ọlọ́run, àbí pé lọ́mọ Ọlọ́run, àbí pé nígbàkejì Ọlọ́run. Ẹ dákun, ṣé gbogbo mùsùlùmí ayé lónìí òun lẹ́nu rẹ̀ gbà kó pé wa nahnu lahu mukhlisun? Ibi ọ̀rọ̀ wà nù in tí ó jẹ́ kó yàtọ̀ tó dúó, tó fi yàtọ̀ fún Yẹ̀wúdí, tó fi yàtọ̀ fún Nàsọ́rá, ó dijọ́ tó bá ní quality yìí bọ́lọ̀ tí ní ká nẹ́bí owí wa nahnu lahu mukhlisun. Gbogbo rẹ̀ bọ ó kéré ó tóbi jọ tán lọ́rọ̀ tí ẹ. Ma huwa ṣírkù? Kí ní jẹ́ bọ́? Àti wí fúnra wa lọ́pọ̀lọpọ̀ gbà pé bóyá àìrítúnmẹ̀ ẹbọ tú kò já mọ́bí táà tí ń kó sínú ẹbọ. In tí ń jẹ́ ṣíríkù ní ìntọ́tọ́ sọ́lọ́run ọgbé ọgbé fún kíní, ọgbé fẹ́ dátọ́lọ́run dá, in tí ń jẹ́ ṣíríkù nù. Gbogbo ntọ́lọ́run ní èmi ni ẹ fún, èmi ni ẹ fún. Nígbà bá ti fún ẹlòmíì yàtọ̀ fọ́lọ́run, Olúwa rẹ̀ di múṣíríkù. Ẹnu rẹ̀ ọ̀gbá mọ́kọ́ sọ pé wa nahnu lahu mukhlisun. Nínú rẹ̀ bọ́ tọ́kanú àwọn àfáà salaf rahimahumullah tó fuwá lára rẹ̀, al-imam al-Fudayl ibn Iyad rahimahullahu ta'ala. Nígbàtí al-imam al-Fudayl ń tún máa yà yìí, wa nahnu lahu mukhlisun, ó ní ẹ fúra o. Al-imam al-Fudayl ní fa inna tarka al-amali min ajli an-nasi riya wal-amalu min ajli an-nasi shirkun wal ikhlasu an yunajjiya Allahu minhuma, an yunajjiyaka Allahu minhuma. Al-Imam al-Fudayl ní àwọn kankan bẹ tó jọra wọn o, ó yẹ ká yanjú ẹ̀. Kí lè yẹn máa fi ṣẹbọ? Òun ní sẹ́ ó ṣe nǹkankan ní ká tó gbá in tó ṣe yìí iṣẹ́ kíni, ẹbọ lélẹ̀ yìí, in tó yẹ kó fi sin Ọlọ́run ló fi sin nǹkan míì. Al-Imam al-Fudayl wá ní ẹlòmí ó tún wá ṣe mistake lọ́nà bòmí, lọ́wà pé a ìfẹ́ káwọn èèyàn mọ́ rí mi pé bọ́yá kan máa rò pé torí tàwọn ní fi ń ṣe.
Tarkul amali min ajli nasi riya, èyí ò ga ní kárí mi. Wal amalu min ajli nasi shirkun, kíyàn wá dà ní ẹgbẹ́ tí ń ṣe ìkáwọn èèyàn bá rí mi ní ẹ̀bọ̀nù. Ẹ̀rin tí ń jẹ́ wa nahnu lahu mukhlisun, òun ni kọ́lọ̀wọ̀n ọlá ọ́ níbi ìtàkọ́kọ́ àti kíní àtẹ̀kejì. Ìyẹn ni pé in tó bá dọ́ lójú pọ́lọ̀wọ̀n ọba fẹ́, má torí páwọn èèyàn ó wí nǹkan kan òfilẹ̀. Tarkul amali min ajli nasi riya, wal amalu min ajli nasi shirk, wal ikhlasu idha najjaka Allahu minhuma. In tí ń jẹ́ wa nahnu lahu mukhlisun, òun ni kọ́lọ̀wọ̀n ọfọ̀ ọmọkò bí méjèèjì. Má ṣiṣẹ́ nítorí èèyàn, má sì wá máa torí páwọn èèyàn. Ẹlòmíì nísìn yọ́ wá pé kọ́dà ń bá sì lọ umra ọdún ìyàmá káwọn èèyàn mọ́ máa sọ pé, kọ́dà ẹlòmíì yóò ní kọ́dà ń bá lọ mọ́sálásí lọ kí jẹ̀mọ́ bọ̀dà àwọn èèyàn máa wò pé bóyá nítorí à. Tarkul amali min ajli nasi riya, wal amalu min ajli nasi shirk, wal ikhlasu an yunajjiyaka Allahu minhuma. In tí ń jẹ́ wa nahnu lahu mukhlisun, òun ní bọ́lọ̀ bá fọ́yàn mọ́kò bí méjèèjì. In tí wọ́n bá rí pọ́lọ́wọ́ bá fẹ́ máa ṣe, má ṣe nítorí èèyàn, má sì torí páwọn èèyàn ń wọ́ àbí wọ́n sọ ọwá torí ẹ̀ òfin tó dáa, òfin gíní kò fi ilẹ̀, méjèèjì ni ọ̀dá. Àwọn alfa salaf rahimahumullah bí wọ́n ti máa pàkíyèsí wa tó bá jọra wọn. Ẹjọ́ tó rán wa létí nǹkan míì náà tó jọra wọn tó ṣe pé ọ̀kan làwó mójútó, àwa gbàgbé gíní, agbàgbé kejì. Inú táwọn èèyàn máa mójútó apá kan ń bẹ tí wọ́n ékùn ńlá apá kejì, òun ni pé ìsọ́n tí Ọlọ́run ọba sọ dèèwọ̀ kíyàn sọ di haramu. Àtọ́lọ́n sọ di, sorry, ìtọ́lọ́n ṣe ní kíní tó ṣe lẹ́tọ̀ọ́ kíyàn sọ di kíní, kó sọ di haramu. Bẹ́ẹ̀ èyí tí a mọ̀ tọ́pọ̀lọpọ̀ ọmọ pé lè yọ̀ dá ni pé kíyàn sọ tí Olúwa bá ṣe léèwọ̀ kó wá pé ẹ máa ṣe, kò sí nǹkankan. Mọ̀rọ̀pọ̀rọ̀ yẹn yé. Inú hadithu ọ̀kan náà àwọn sọ̀hábí annabuwa Muhammad sallallahu alaihi wasallam, sọ̀hábí annabuwa Muhammad sallallahu alaihi wasallam tó lóhun ti fìgbà kan jẹ́ Kírísítíẹ̀nì rí, kóhun tó wá di Mùsùlùmí. Níjọ́ tí áyà al-Qur'an al-Karim sọ̀kalẹ̀ pé ittakhadhu ruhbanahum wa ittakhadhu ahbarahum wa ruhbanahum arbaban min dunillah. Olúwa ní wọ́n mú àwọn àfẹ́ẹ̀sìn wọn, àwọn Yahudi àtàwọn Nasara, wọ́n sọ àwọn àfẹ́ẹ̀sìn wọn di Ọlọ́run kéèké, bí igbákejì Ọlọ́run. Àdíyù ló kọ sàhábí annabuwa Muhammad sallallahu alaihi wasallam yìí, ó wá jáde, ó wá bá annabi sallallahu alaihi wasallam gá, ya Rasulullah, òun bẹnu wọn tẹ́lẹ̀, àwọn àfáànú ẹ̀sìn wọn, wọ́n èsìn wọn ò, wọn ò mú wọn ní Ọlọ́run kéèké o. Annabi ní ọdá jókòó ya Àdíyù. Alaysu yuhilluna lakum ma harramahu Allah wa yuharrimuna alaykum ma abahahu Allah. Ǹjẹ́ wọ́n èé sọ dẹ̀tọ́ fún yín ntọ́lọ́run ṣe léèwọ̀? Ǹjẹ́ wọ́n èé ṣe léèwọ̀ fún yín ntọ́lúwọ bá ṣe kíní? Ntọ́lúwọ bá ṣe ní ẹ̀tọ́? A Àdíyù ní kẹrin wọ́n máa ṣe bẹ́ẹ̀. Ànábì ní fatilka ibadatu, fatilka. Kò sí tí ń jẹ́ pé èyàn ń jọ́sìn fẹ́lòmí lẹ́yìn Ọlọ́run, àbọ́sọ́ di igbákejì Ọlọ́run jù báhùn náà lọ. Torí pé nínú ẹ̀tọ́ Ọlọ́run tẹ́nìkan ò gbọdọ̀ bá dù, òun ni kéyàn ó declare pé nǹkan báyìí èèwọ̀ ni, kéyàn ó sì declare pé nǹkan báyìí ẹ̀tọ́ ni. Ta ní authority ni, ta ní ẹ̀tọ́ ni, òun lọ́lọ́run. Mọ́ wá ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà a máa fi èsì tí è bá ṣẹni tó bá jẹ́ olórí ibú, Ọlọ́run má ṣe wá lólórí ibú, tọ́rọ àwọn olórí ibú náà ń bẹ tí wọ́n sì tún máa pé àfáà làwọn náà, kọ́dà nú Ìsìláàmù náà. Inú wọn ni àwọn tí ó ní káwọn tó gbádùn àdíkìrí àfikẹ́ kọ́kọ́ yó, sẹ̀wọ̀n páwọn kan náà nù, pé wọ́n kọ́kọ́ mutí yó kí wọ́n tó ṣe kíní, kí wọ́n tó dákọ Ọlọ́run tó ní wọ́n má mutí. Ọlọ́run má jẹ́ ṣe ìtọ́ ni kọ́ fọwọ́ bọ̀ láká ìwà.
Kíyàn ní kóhun tó gbádùn ìrántí Ọlọ́run, àfi kóhun kọ́kọ́ takọ Ọlọ́run tó ní kóhun má mu ọtí. Inú wọn náà lẹ́ra wọn tí ń ṣe zìnà, pàtàkì jùlọ gbogbo àwọn nǹkan bá ipọ̀ lọ́dọ̀ àwọn Súfí. Ká máa yẹ̀yẹ́ ẹ̀ṣẹ̀, ká máa sọ ntọ́lọ́run ní èèwọ̀ ni, ká máa ṣe kíní, ká máa yẹ̀yẹ́ rẹ̀, ká máa ṣe ń fúfú yẹ fáwọn èèyàn. Ànábì sallallahu alaihi wasallam sọ fún Àdíyù pé ara ọ̀nà tí èèyàn fi ṣẹbọ òun nù, ara ọ̀nà tí èèyàn fi mú ẹ̀tọ́ Ọlọ́run tí ó gbé fún nǹkan míì, tí ó fi máa sí nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Àmẹ́rẹ́lẹ̀ ìtọ́pọ̀lọpọ̀ wá mọ̀, òun ni kí ló dé tí wọ́n náà ń sọ dèèwọ̀ ìtọ́lúwọ́ bá ṣe ní gíní, ìtọ́lọ̀ ń ṣe lẹ́tọ̀ọ́. Ọ̀pọ̀lọpọ̀ owó fi sáàrin ni. Lápèjúwe, bẹ́lómi bá rí bọ́rọ́dà tí ń wa gbádá lápèjúwe, yà èsì kílẹ̀ náà tó ń wa gbádá sí, ọkàdà bí ẹ̀rin ni èyí tí mo rántí ní ìsinú, àmá àwọn àpèjúwe pọ̀, ẹjá fura, ẹ̀tọ́ Ọlọ́run ni. Ọlọ́run ló lè pé halali, òun ló sì lè pé kíní in tí ó bá ti pè ní haramu, ẹnìkan lẹ́tọ̀ọ́ àti pè ní kíní haramu. Bí yẹn bá já àfáà nísìn, pàtàkì lọ́tọ́ já àfáà súnnà, àwọn kankan bẹ tí è ṣe kíní, tí è ṣe haramu, àmọ́ bọ́ bá ṣe kọ́dẹ̀ lómí ọ̀fẹ́ lórí rédíò gbà ẹ̀rá wọn Sheikh náà. Ẹjá fèsì o. Halali Ọlọ́run halali ní ila yawmil qiyama, haramu Ọlọ́run haramu ní ila yawmil qiyama. Arọ ọ̀nà tá nẹ́bí júwe pé fatilka ibadatuhum, ìfinkan míì kẹgbẹ́ Ọlọ́run, òun ni kíyàn ọmọ declare tọ́lọ́n ṣe ní halali kó máa sọ di kíní, gẹ́gẹ́ bó ṣe ṣe pé kíyàn ọmọ sọ tọ́lọ́n pè ní haramu kó máa sọ di halali. Bákan náà méjèèjì nínú òṣùwọ̀n tọ́lọ́run. Torí náà àfi ká jìnà sí méjèèjì, gẹ́gẹ́ bí Al-Imamul Fudailu ṣe ń túnmọ̀ ìkìláàsù fún wa pé ẹlòmí ò ní mọ̀ yọ́ ma pa iṣẹ́ olóore tí ń torí káwọn yọ́ má bá rí èyí tó ń ṣe òun náà dáa. Fa inna tarka al-amali min ajli an-nasi riya, wal-amala min ajli an-nasi shirk, wal-ikhlasu idha najjaka Allahu minhuma. Kọlọ̀n kọ́ mọ́ sáfọ̀ wa máa bí méjèèjì. Torí náà wa nahnu lahu mukhlisun. Ẹ dákun, àwọn Yahudi ni wọ́n wá ń jiyàn pẹ̀lú àwọn sọ̀hábí annabuwa Muhammad sallallahu alaihi wasallam yìí. Olúwa ní ẹ wí fún wọn pé kí ni yàn, kí láròyé? Wa huwa rabbuna wa rabbukum wa lana a'maluna wa lakum. A máa fẹsẹ̀ rinlẹ̀ àwá wí pé ẹ fèlì ń bí eléyìí, wa nahnu lahu mukhlisun, ẹ̀ ní bẹ́bọ lọ́rọ̀ tiwa. Àjẹ́kẹ́ gbogbo mùsùlùmí tí ẹsẹ̀ rẹ̀ ọ̀bá lè rinlẹ̀ kó pé wa nahnu lahu, pé àà gbogbo nǹkan lọmọ ọbọ̀ níbi gíní bí dàsákì kọ́, ẹ̀ lè bẹ́bọ lọ́rọ̀ mi. Ìsìláàmù rẹ̀ nǹkankan bẹ̀m̀bẹ̀ tó yẹ kó fi èsí o. Wa nahnu lahu mukhlisun. Ọlọ́nkọ́ mọ́sá sí rọrùn fí mi àtẹ̀yìn. Ẹ̀rínú àwọn ọ̀nà nahnu lahu mukhlisuna tí ọmọ tẹ́lòmí ọmọ inú ọ̀nà ìbádà tí yàn gbọ́dọ̀ fún ẹlòmí àfọlọ́hun, òun ni àdùá. Ànábì declare pé àdùá huwa ní ìbádà. Gbogbo ọmọ mùsùlùmí tí nǹkankan bá lógìgì tí wọ́n ń pé yá ṣéèkù kìní kan, ọlọ́mọjọ bá bẹ́ẹ̀ kú, mọ́ sàdúà fún ọ. Torí pé gbogbo tí a bá ní yá nítumọ̀ pà ń pè nìkan pé wá ràn lọ́wọ́, Ọlọ́run ló gbọ́dọ̀ tẹ̀lé, ó kọ Ọlọ́run. Kódé yàn gbọ́dọ̀ pé yá Muhammad sallallahu alayhi wa sallam, ẹ̀tọ́ ọ̀tọ́lọ́run, ẹ gbọ́dọ̀ pé nǹkan míì lẹ́yìn tani, lẹ́yìn Ọlọ́run. Gbogbo eléyìí, gbogbo ẹni tí ó bá lè, tí ó bá mọ́ ń bẹ́ kò sí nínú ìjọ kíní wa nahnu lahu mukhlisun. Ọlọ́run kó má ṣe ṣàánú wa o. Naam. Mala Hassan. À ó tí free. Ọ̀húndà. Tọ́yì Mala Abubakar.
بسم الله الرحمن الرحيم.
Naam.
أم يقولون إن إبراهيم وإسماعيل وإسحاق ويعقوب والأسباط كانوا أو نصارى. قل أأنتم أعلم أم الله؟ ومن أظلم ممن كتم شهادة عنده من الله، وما الله بغافل عما تعملون. تلك أمة قد خلت، لها ما كسبت ولكم ما كسبتم، ولا تسألون عما كانوا يعملون.
Bákanáà, áyà yìí ń tẹ̀lé tàkọ́kọ́ yẹn náà ni. Ay kul am taqulun, wa nábi tún sọ fún wọn, am taquluna inna Ibrahima wa Ismaila wa Ishaqa wa Yaquba wal asbata kanu hudan aw nasara. Olúwa ní ká Nábì ó dájúkọ àwọn Yahudi wípé sára ń tẹ́yìn Yahudi ń wí náà ní pé àti Ibrahimu àti Ismailu àti Ishaku, gbogbo àwọn annabi Ọlọ́run wọ̀nyí, kánú hudan aw nasara. Ara tí wọ́n máa wí wọ́n bá rí pé lẹ̀pọ̀ fírínú pé gbogbo àwọn annabi Ọlọ́run tó lọ náà Yahudi ni wọ́n, Nasara ni wọ́n. Annabi níbi wọ́n, Olúwa níbi wọ́n pé am taquluna, wá wí fún wọn pé kul a antum a'lamu amillah. Gbogbo ẹ̀yin Yahudi sójú ayé annabi sallallahu alaihi wasallam tá annabi ń dájú ọ̀rọ̀ kọ yìí, kò sẹ́ni ó bá kan láyé nú gbogbo àwọn annabi Ọlọ́run. Kul a antum a'lamu amillah, ẹ̀yin lẹ mọ̀ ń pa annabi Ibrahim jọ Ọlọ́run lọ ní àbíbò? Ẹ̀yin lẹ mọ̀ ń pa annabi Musa jọ Ọlọ́run lọ ní àbíbò? Ẹ̀yin lẹ mọ̀ ń pa Ismailu, Ishaku wa Yaqub, ẹ̀yin lẹ mọ̀ ń pa wọn jọ Ọlọ́run lọ ní àbíbò? Torí pé Olúwa bá ti sọ́nà Al-Qur'an al-Karim nínú àyà mi pé ma kana Ibrahimu Yahudiyan wala Nasraniyan walakin kana hanifan muslima. Musulmi la Nabi Ibrahimu. Lólúwa fi ní kul a antum a'lamu amillah, ẹ̀yin lẹ mọ̀ ní àbọ́lọ́hun? Àwọn alfọ́ oní tafsiru ní ìbéèrè ní ìbòlè sí ẹwà. Kul a antum a'lamu amillah, ẹ̀yin lẹ mọ̀ ní, torí sígà béèrè ní ọgbà wá. Gbogbo bí tí fáwà tullabul ilmi ta bá ti rí hamza méjì, gbogbo bí tí hamza méjì bá ti tẹ̀léra wọn bá ní, ìtumọ̀ rẹ̀ ní pé kí ni? Alistifham, ààfin béèrè ìbéèrè ni. Wọ́n á tún máa lò lọ́dọ̀ àwọn onínáhù, bí hamza méjì bá papọ̀ báyìí, wọ́n wá lẹ méjèèjì pọ̀. Òun lẹ́wàá rí tí wọ́n kọ àléfù kan, wọ́n wá gbé kan tí ó sùn lórí rẹ̀, yọ́ wá di kíni? Gẹ́gẹ́ bí al'ana. Kíni túnmà rẹ̀? Al'ana túnmà kanáà ni. Al'ana àbí kíni? Al'ana. Istifham, ìbéèrè ni. Aina al-jawab? Àwọn àfọ́ ní tafsiru ní pé nítorí pé ìbéèrè yìí fọ́ọ̀lù sínú àwọn ìbéèrè tí ò nídìí èsì. Ìbéèrè tí ò nídìí gíní? Tí ò nídìí èsì. A antum a'lamu amillah, ẹ̀yin lẹ mọ̀ ní àbọ́lọ́hun? Ta ní ó dáhùn opposite pé ẹnìkan ló mọ̀ jù Ọlọ́hun lọ? Àfẹ́ntí ó bá gbádùn. Kọ́dà àwọn àfọ́ ní tafsiru ní pé ìtọ́jọ ní bígbà tẹ́yàn ní annaru aharru amilma. Wọ́n ní bígbà ta bá bí èèyàn pé iná ló gbóná jù àbómi, kọ́ máa ronú sí pé a ṣe náà ni sómi ni, kò gbádùn. Ẹni tí wọ́n bá bí pé inú náà tó mi o, èwo ló ṣe kíní, èwo ló gbóná jù? Á ẹ̀dàkùn ẹ fún mi time náà kí n rò à ká gbẹ lọ́hun pé lè yíò pẹ́ Ọlọ́run ó jẹ́ kí ọlá láàfíà. Gbogbo ẹni wọ́n bá bí náà pé a antum a'lamu amillah, tó wá ní ẹja ẹ̀dàkùn ẹja ronú sí náà. Ó ní ìdí àdúrà kọ́lọ́nkọ́ mọ́sà jẹ́ kó ní àlàáfíà. Ibi eléyìí náà láti rí pé gbogbo bí Ọlọ́run bá ti sọ̀rọ̀, gbogbo ẹni tó bá tún ní ẹja rówó kò gbádùn. Gbogbo bí Ọlọ́run bá ti ní báyìí ní nǹkan rí, gbogbo ẹni tí máa ń tún wá ní philosophy lòun kà ní, Sáyẹ́nsì lòun kà ní, akílù lòun lò ní pé inú ẹja ẹja rùntọ́lọ̀ wí ìwò ọ̀rọ̀ rẹ̀ nídi kíni, ó nídi ìwòsàn. Wọ́n ni lọ́fà ló fi ṣe pé irú àwọn ìbéèrè báyìí tó bá wá ní Al-Qur'an al-Karim, olúwe supply answer, kul a antum a'lamu amillah. Nígbàtá bíyàn pé a naru ahar amilma, iná ló gbóná jù ní àbí àbómi? Kẹ́nìká wá ní ẹfún mi time in wówó bọ́yá náà ló gbóná jù àbómi. Ààrẹ nù, ọlọ́mọdé ọrẹ wa. Torí náà, kul a antum a'lamu amillah, bí ìgbà tá ń béèrè béèrè tá bí ń búyàn pé sọ gbádùn, a antum a'lamu amillah, ìwọ́lọ́mọ ní àbọ́lọ́hun? Gbogbo ẹni tí ẹ bá ń sọ̀rọ̀ fún náà pé báyìí ni Alkùránì wí, báyìí làdíthì annabuwa Muhammad sallallahu alaihi wasallam wí, tí ń bá tún wí nǹkan mí, ọ̀rọ̀ rẹ̀ dàbí kúl a antum a'lamu, ẹwí fóun náà pé ìwọ́lọ́mọ ní àbọ́lọ́hun, àbí nǹkan ti tọwọ́ bọ làákàí rẹ̀. Kúl a antum a'lamu amillah, èsì náà ni pé Allahu a'lamu. Ọlọ́mọ ń pa nẹ́bí Ibrahimu jùwọ̀ ìlọ ẹni tí ọ̀tí ẹ̀ bàbá rẹ̀ ọba nẹ́bí Ibrahimu láyé bẹ̀lé òun ni ọmọ wá sọ pé Ọlọ́run ní máa kánà Ibrahimu Yahudiyan wàlá, òwọ́n wà dúóyọ́ wà ní kánà Ibrahimu Yahudiyan. Sẹ́rí pé àìgbádùn ní lóòtọ́ lọ́jẹ́ kó lùwọ́ ní kúl a antum a'lamu amillah, ẹ̀yin lẹ́mọ̀ ní àbọ́lọ́hun. Wa man azlamu, Olúwa wá sọ ọ diagnose àrùn wọn gan, kìí ṣe pé wọn ọmọ, àmọ́ kí ní dàmú wọn? Àbòsí. Wa man azlamu ló jẹ́ kó tẹ̀lé bẹ́. Kúlà antum a'lamu amillah, ó yẹ kí làákàyọ̀ sọ fún yín pé ẹni tẹ́ bá láyé tẹ́ mọ́ ń pẹ́ Ọlọ́run tó dá wá ní kìí ṣe Yahudi, ẹ̀yin wá ní kíni, ẹ̀yin ní Yahudi ni. Kúlà antum a'lamu amillah, ẹ̀yin lẹ mọ̀ ní àbọ́lọ́run. Èsì yẹn ò rújú, àmọ́ kí ló dé tí wọ́n ń wí míì? Àbòsí ni. Olúwa ni wa man azlamu mimman katama shahadatan indahu min Allah. Kò sálábòsí tó kọjẹ́ ẹni tí in tí ó mọ̀ lẹ́rí òdodo ké bọ́rọ̀ ti rí ní fákàtàmà ha, ọwá ṣe kíni, ọwá dasọ̀bò pé ẹmẹ́jà wí. Èyí tó ti ẹ̀wà burú ni pé yaktumuhu min man min Allah. Ọlọ́run lèyàn tó wá ń da kíni ní tó ń da aṣọ́bò pé aṣọ gbogbo ẹmẹ́jọ Ọlọ́run o, kò rí bọ́lọ̀ ti wíhun. À kul a antum a'lamu amillah. Òun ni kíyàn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ala ni'matil hidaya pọ́lọ̀n fọ́nà mawa. Ńgbàtà tí mo sì wà ní student ní Madina, a sì wà student ìdí sínú, àmọ́ ńgbàtà tí mo wà ní student university mo wí, mo wà lọ́ndà supervision Sheikh wa Sheikh Salih Suhaimi rahim hafizahullahu ta'ala, nínú àwọn àgbàfà Saudi nìsìn. Bàbá Salih Suhaimi, ẹ máa rí tíra wọn bí olóríṣiríṣi. Àwọn ní supervisor mi ń gbà wọn. Mo wá nídà tí ṣe research ń pa àwọn tíra àwọn Yahudi kan àtàwọn tíra àwọn Nasara kan. Ẹn tó bá ma bàbá orínà, bàbá Suhaimi orínà, hafizahullahu ta'ala. Wọ́n ti wá Nàìjíríà, wọ́n wá lọrin náà rí dáadáa. So yọ́ necessitate pé gbogbo tí ń bá kọwàá fi kí n ká fún wọn. Mo wá ń kàkan fún ẹjọ́ kan wá ní astaghfirullah ya Abdurrazzaq, min ayna hadha? Hadha min Allah, in wọ́n lọ́lọ́ wí ni. A'udhu billah. Orí bẹ̀ lóòtọ́, in bẹnu Bíbélì ò, inú Báìbù lọ́wà ò, wípé nígbà tọ́lọ̀ ń dá àlìjánà tí ó dá Ádámù àti kíni àti Hawa sínú àlìjánà, in bẹnu Báìbù dìsìn. Ó wá díjọ́ kan Ọlọ́run ma wá bẹ̀ wọ́n wò pé bò lẹ́tí wọ́n wá gúrò pó ti tó gbà tí Ọlọ́run tí ó wá bẹ̀ àwọn wò. Wọ́n wá wo abẹ́ àwọn ewé kan, àwọn méjèèjì wá farapamọ́ síbẹ̀. Ọlọ́run wá dé wá ní aina antuma, Torí pé Bible Lárúbá lè mí lò ń gbà wọn, àmọ́ mọ́ compare rẹ̀ ń bẹ́nu tèbó náà bẹ́ẹ̀ pé where are you? Ọlọ́run béèrè pé where are èyí wọ́n gbọ́dọ̀ jọ́lọ́run. Àwọn tí ń karú ilé náà ni ó tún máa lọ́lọ́run sọ pé má kánà Ibrahimu Yahudiya, làwọn wà lẹ́nu àti pé kánà Ibrahimu. Kul a antum a'lamu amillah. Ẹ̀ tí ẹ̀ mọ́ kankan. Aina antuma mbúlẹ́wà Ọlọ́run. Gbogbo àwọn nǹkan báyìí, adúpẹ́ fọ́lọ́run tó láàwá ń bẹ́. Torí náà, wa man azlamu mimman katama shahadatan indahu min Allah. Ọ̀sẹ́ni ó sàbòsí kọjá ẹni tí ń gbé gíní ìntọ́ mọ́ gbogbo ẹni tí ń bẹ́ ń di ẹ̀tàn jẹ náà, tóun náà ti karun táwà sẹ́sẹ̀ kàyí, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ti kàá tọ́wà dásọ bò fọ́mọ ẹjọ́. Wa man azlamu, ẹnìkan jálábòsí jù ọlọ. Ìjọ òun lọ́yẹ kọ́lọ́run ọfọ́nà mọ̀yàn dá kí lélẹ̀ Ọlọ́run ni ọ mọ̀ pé aina antum, where are you? Gbogbo ẹni ọba ríro ilé iná kà tọ́ wá sí kíní tọ́ dásọ bò, wa man azlamu, ẹnìkan jálábòsí jù Ọlọ́run tí Kùránì wínú. Wa man azlamu mimman katama shahadatan indahu min Allah. Àmọ́ o bọ́ fi ọpá mọ́, bọ́ fi òfin hàn, wa mallahu bi ghafilin. Ọlọ́run ọ̀sà ìmọ̀ntọ́ ń dánwò, yóò sì gbọ́ ọmú, yóò jẹ ọyà lórí ẹ̀. Wa mallahu bi ghafilin amma ta'malun. Ọlọ́nkọ́ mọ́sá jẹ́ ká mọ́nà, kárí mọ́nà, káwà lè tẹ̀lé. Torí pé ọ̀tọ̀ ní kéyàn orí ọ̀nà mọ́, ọ̀tọ̀ ní kéyàn ọmọ tẹ̀lé. Nínú ìtàn Lárúbáwá, mo ti sọ ní public lecture rí, ẹ wo Lárúbáwá tó ń pè ní Gáwí, tóun náà máa bọ̀gibọ̀ pẹ̀tẹ́lẹ̀. Gáwí wá dédé òsà rẹ̀ ń jọ kan. Ọ̀pọ̀lọpọ̀ náà ní tí ń rírun tí Gáwí rí tó wọ́n pé kọ́dẹ̀ lómí ó tún pé bí ẹnìkan tí Dr. Babalọlá lọ́sọ̀tàn yìí fún mi, Dr. Babalọlá mathematics, ipé ẹnìkan ó ní wòlíì kan dáhùn láwẹ̀, òun á ní ẹ̀dàkùn sẹ́yìn náà lè bá wọn gbà ní àtọba ti lè mú nǹkan táwọn èè ọwá lọ òun tún ṣàánú wòlíì pé à wọ́n sì ń gbáwẹ̀ nítorí òun. Àwọn tí ń bẹ́ntà àwọn ọmọ tí ń ṣẹlẹ̀. Bàbá dà wọ́n ní wọ́n bẹnu yábámọ̀ ni wọ́n bá ti pé bàbá ò sí nlé. Torí gbọ́n ní bó ti kan bàbá dé, ìyẹn lọ bá di bàbá ń jẹ lọ. Àwọn èèyàn wá pè lákà rẹ̀ pé kò tó kú ndì gìní, èèyàn ló ń bọ́ gbáwẹ̀ ń jiyàn. Wọ́n ní àwọn òkúrò èèyàn náà pọ̀, èsì ogun náà wọ́n rí bẹ́ẹ̀. À wa man azlamu mimman katama shahadata ṣe pé ọlọ́mọ́sọ̀yànù ni. Òun ni pé irú eléyìí tí mo kà yí, ẹlòmínà ti kan tó jù bẹ́ẹ̀ lọ kẹrin. Àmọ́ àbòsí àbí àìfẹ́ mọ̀nà ń jẹ́ kí ni wa man azlamu mimman katama shahadatan indahu. Gáwí ńgbàtọ́lọ́run ó ṣàánú tí ẹ̀, ńgbàtí èèyàn dédé òsà tí ń bọ, òsà tí ń pọ́nlé. Wọ́n ní gáwí bá débẹ̀ ńjọ́ kan lọ bá bá bí omi, bí ìgbà tí nǹkan kan dà sórí òsà. Ilé yóò jò, bóòlòjó ṣe ráyè wọ́ bí ó rí pé kò síbi àkà tí ń jò. Ní kúkúrú gáwí fi mú fi ó wò dáadọ́ padà wá rí pé ìtọ̀ kọ̀lọ̀kọ̀lọ̀ ni. Kọ̀lọ̀kọ̀lọ̀ kan ló dé ló wá tọ̀ sórí ìta ni. Kò tí ẹ̀ sí wí lẹ́nu gan. Ẹ́ kọ̀lọ̀kọ̀lọ̀ wá tọ̀ sórí wal-iyadhu billah Ọlọ́run. Bí àìnà à ń tún mẹ́nà yìí. Mbólẹ́wà Ọlọ́run gan. Ó yẹ kí làákàyè ó sí ńjọ́ náà tọ́lọ́run bá fẹ́ fọ́nà mọ̀yà. Ńjọ́ òun ni gáwí múrin tí ń kọ lẹ́nu táwọn èèyàn kọ kalẹ̀ ìbẹ̀nu tí ó rà pé a rabbun yabulu thu'lubanu bi ra'sihi laqad dalla man ballat alayhi tha'alibu walau kana rabban kana yamna'u nafsahu Bari'tu minal asnami fil ardi kulliha wa amantu billahi alladhi huwa wajibu. Arabbun yabulu thu'lubanu bi ra'si. Ọlọ́run ni ó gborí kalẹ̀ ní kọ̀lọ̀kọ̀lọ̀ ọ̀tọ̀ sí. Laqad dalla man ballat alayhi tha'alibu. Gbogbo ẹni kọ̀lọ̀kọ̀lọ̀ bá lè tọ̀ sí rí èèyàn yẹpẹrẹ ní. Gáwíwá parí ẹ̀ sí bí pé lónìí ìwò sàyí nìkan kí ń gbé sọnù. Bari'tu minal asnami fil ardi kulliha. Gbogbo bí ẹ bá kù sí ẹ̀yin òsà mọ́ bọ́pá bọ́sẹ̀ lọ́rọ̀ yín lónìí. Ha! Ìwò lè pé kọ́mọ́tọ̀ sí ẹn kó tó débẹ̀ ibá Al-Kùránì ti sọ tó ṣẹlẹ̀ nígbà ayé Ànábì Ibrahim. Ànábì Ibrahim náà pè láákà ìwọn ni kúlà antum a'lamu amillah wa man azlamu mimman. Igbe ẹbí wọn fas'aluhum in kanu yantiqun. Ya, ẹbẹ́ ní ẹnìkan ló dé ló gé wọn, bọ́yẹ́ ya gbanú wọn náà ló gé wọn. Bọ́ bá sì rújú ẹbí wọn, wọ́n sá mẹni tó fi kí ni kèfèrí wí, laqad alimta. Ẹ́ ma haula'i ẹbọ mọ̀ pé wọ́n sọ̀rọ̀. Ẹ̀ òun dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ẹ̀rín tẹ́rin ohun torípọ́lọ́run fọ́nà ma wá ní. Àwọn tí ń bẹ̀m̀bẹ̀ náà kọ̀ hàn sáwọn bẹ́ẹ̀. Kọ̀ hàn sáwọn bẹ́ẹ̀. Ọlọ́run kó má jẹ́ wa náà sọnù. Gbogbo ẹni tó kú nú sínà, Ọlọ́run kó má sáà yọ wọ́n kó ń bẹ́. Ọlọ́run kó yọ wọ́n kó ń bẹ́, kó má jẹ́ wa náà dípò wọn bẹ́ o. Wa mallahu bi ghafilin amma ta'malun. Olúwa lóhun ọ̀sà ìmọ̀ gbogbo ń tẹ́ ń dánwò, ẹ̀ sì sèsìrò sẹ́yìn. Tilka ummatun qad khalat. Na'am. Na'am.
تلك أمة قد خلت لها ما كسبت ولكم ما كسبتم ولا تسألون عما كانوا يعملون.
Tilka ummatun qad khalat. Bólúwa bá ń pàtàn fún wa àwọn tó ti lọ. Mo ti wí repeatedly, ìtàn Al-Kùránì ṣe kákàn gbọ́ kágbọ́n tínú, àbí kákàn rẹ́rìn àbí kágbádùn ẹ̀. Ìtọ́lọ́run wí fún wa ni pé ẹni ó ṣe dá àbọ̀ rẹ̀ ní ẹ̀yin náà ṣe bẹ́ẹ̀. Àwọn tí ó ṣe dá ibi àwọn náà já sí ní ẹjìnà sírú bẹ́ẹ̀. Lólúwa tún wá fi kún bí lẹ́yìn ìgbà tó sọ gbogbo atrocities àwọn Yahudi, àwọn Nasara, Olúwa ní tilka ummatun qad khalat. Àwọn ti lọ bí wọ́n ti ṣe ránran báwọn náà wọ́n ti lọ pàdé nǹkan wọn. Tilka ummatun qad khalat. Àlùmọ̀ kan làwọn náà khalat, wọ́n ti lọ, wọ́n ti lọ pàdé tí wọ́n ṣe ń sẹ́. Laha ma kasabat. Gbogbo tí wọ́n gbáyé ṣe, laha ma kasabat, yóò jẹ́ ti wọn. Dáadáa wọn yóò jẹ́ ti wọn. Aburú wọn yóò jẹ́ ti wọn. Ẹ̀wà rẹ̀yìn tẹ́ ń gbọ́tàn wọn lónìí náà, walakum ma kasabtum. Tí náà dọwọ́ yín o. Gbogbo èyí tẹ́yìn náà gbáyé ṣe lakum, èyí tẹ́ ṣe dá ìbẹ̀nù rẹ́kọ̀dù yín. Èyí tẹ́ ṣe dá ìbẹ̀nù rẹ́kọ̀dù yín. Ma yalfidhu min qawlin illa ladayhi raqibun atid. Ọ̀kankan tádànù. Ìwòkúwò tó tilẹ̀kùn mọ́rí rẹ tó ń wò, wọ́n rìkọ́dù ẹ̀. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ tó ń sọ lẹ́yìn, wọ́n rìkọ́dù ẹ̀. Ẹni ó bú lójú rẹ̀ náà, ẹni ó gbá létí nítorí pọ́ lágbàá jùlọ, gbogbo ẹ̀mbẹ̀nú rẹ́kọ́dù rẹ̀. Walakum ma kasabtum. Gbogbo ẹni tí ń ṣe mọ̀náfìkí náà, mùsùlùmí lọ́sàn, é pàrípà lóru, walakum ma kasabtum, ọlọ́gbọ́lọ́n bẹ́ẹ̀. Torí ní a bá ń gbọ́ àwọn nǹkan míì tí ẹ bá ṣe páwọn tí ń sọ ohun èjókòrọ̀, èyàn fẹ́ pé ọ̀rọ̀ wo lẹ ń sọ yìí. Ara wọn tí ń fi rinlẹ̀ páwọn ń pàdé ìmáàmù pẹ̀lú ẹbọ lóru, ìmáàmù mọ́sálásí. Ta lọ ń tàn? Ọlọ́run àbárẹ. Ẹnìkan láwọn ìmáàmù náà sálù àlá mọ́sálásí, ìmáàmù ó parí tí ó sí fìlà, fìlà bọ́lẹ̀ àdó lọ́bọ́mẹ́. Ta lọ ń tàn? Torí náà Olúwa ní gbogbo àwọn tá ń wí fún yín báwọn ti ṣe tí wọ́n, wọ́n ti lọ pàdé ẹ o. Ẹ̀yin tòní náà walakum ma kasabtum, ẹ̀yin náà pàdé tí yín náà o.
Ẹ̀lẹ́ tán lọ́wọ́. Olúwa ti sọ́nù Suratul Baqara ìkanáà, wa ma yakhda'una illa anfusahum wa ma ọmọ èèyàn kan mọ́ ní òrùpọ̀ ń tán lọ́hun pé àìmọ́jì wọn mọ́, ẹ̀mọ́jì wọn mọ́, ta ní kọ́ mọ́mọ́? Alimul ghaibi wash shahada. Torí náà gbogbo tó ń kálukú bá ṣe, walakum ma kasabtum. Àtèyí tí yẹn ṣe ń gbangba, àtèyí tí yẹn ṣe ń kọ̀kọ̀, kọ̀sọ́kan tó pamọ́ fọ́lọ́run o. Ẹjá máa rántí pé laha ma kasabat wa lakum ma kasabtum. Ẹn báyá wọn ò rí eléyìí, ọ̀rọ̀ tọ́lọ́nkọ́ wọn kò sí tí wọn ò rí o. Àtèyí tó fẹ́nu sọ, àtèyí tó fojú wò, àtèyí tí ó fi sétí tẹ́nì ọkàn ọgbọ́ tó ti bọ́ tí tó ń gbọ́n tọ́lọ́run ò fẹ́ ọgbọ́. Walakum ma kasabtum. Kuma wala tus'aluna amma kanu. Ọlọ́run ní fẹ́sẹ̀ nìkan bí ẹlòmí. Wala tus'aluna amma, àwọn tọ̀hún tọ́ lọ ní la yus'alun, à ní bí wọ́n gílẹ̀ yín ṣe. Ẹ̀yin náà lakum ma kasabtum wala tus'aluna amma kanu, à ní bí ẹ̀yin náà pé kí làwọn tàná ṣe. Kọ́dà along the line, Ọlọ́run ò ní bí bàbá kí lọmọ ṣe, Ọlọ́run ò ní bí ọmọ kí ni bàbá ṣe. Òun ní jọ kan, ọ̀kan náà sàhádà Ànábì Muhammad sallallahu alaihi wasallam ń rìn lọ pẹ̀lú ọmọ bíbí inú rẹ̀. Ànábì wá rí àwọn méjèèjì, Ànábì bí pé man hadha, tàlélé ìtọ́ dàgbà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀? Na àwọ́ ibni, ọmọ mi ni. Ń sọ ti yẹn rẹ̀, ti yẹn rẹ̀ já wá ti bí ma tó dàgbà tó báyìí. Kí l'Ànábì fi dá lóhun jọ náà? Amma wallahi fa innahu la yajni alayka wala tajni alayhi. Ọmọ mi ni, ọmọ mi ni, la yajni alayka wala, ẹ̀ṣẹ̀ tí ẹ̀ ò ní rú, òun náà sì ní rú tí ẹ. Mẹ́yàn tí ẹ mọ́ gbogbo ẹ̀, kí lárùkọ áyìn wí, yawma yafirru al-mar'u min akhi wa ummihi wa abi wa sahibatihi. Àbí gbogbo àwọn tí ń kó báyàn náà kọ́hun, ìyàwó, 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 àwọn ọmọ, àwọn ọmọ, àwọn ọmọ, Olúwa ló ń kálukọ́ sà fúnra wọn lálìkìyàmá. Laha ma kasabat wa lakum ma kasabtum wala tus'aluna amma kanu ya'malun. Olúwa ní òun ò ní fi ẹ̀ṣẹ̀ nìkan bí ẹlòmí o. Àwọn tọ̀hún tó lọ, Olúwa bí wọn. Ẹ̀yin tò ní náà, Olúwa bí yín. Ẹ jẹ́ á máa wà nípò ẹni tó ṣe pé hasibu anfusakum qabla an tuhasabu. Ó dáa kíyàn nígbà tí ó máa ṣèṣirò sí ààrẹ kó tó dìjọ́ ṣirò. Torí pé tí ma múyàn mọ́mọ́, gẹ́gẹ́ bí ọ̀kan náà àwọn àlùfáà wa ń gbàtà wà ní Saudi náà ni. Ó ń tó bá ṣe pé ọmọ èèyàn tó bá pọ́síbù ní ó ṣòro, àmọ́ tó bá pọ́síbù ní tí èèyàn bá níwèé kan tí ó máa kọ sí, àbá máa mọ̀ wọn ara wa. Mẹ́yàn bá jí láàárọ̀ nísìn, látàárọ̀ sí ilẹ̀ ní súlọ̀ yìí, kó wá jòkó lóhun nìkan nù yàrá kan kó máa kọ kalẹ̀. Ah, mo parọ́ iye báyìí lónìí. Mo sọ̀rọ̀ ẹ̀yìn iye báyìí lónìí. Mo wòwòkúwò tọ́lọ́wọ̀n tẹ́mi náà mọ̀ pọ́lọ́wọ̀n fẹ́ kí n wò, mo wo iye báyìí lónìí. Nígbàtí yàn bá bèèrè kọ́dọ̀ oṣù kan, ẹ̀rọ bòun náà. Pé adúrún tẹ́mi nìkan tí mo dánwò lóṣù, àìsí rẹ́kọ́ọ̀dù wájú wa ní ọ̀já mọ́ta ń dánwò. Ẹlòmí wá gbọ́gọ́tọ̀ ọdún bẹ́ẹ̀, ẹlòmí gbọ́gọ́rin, ológójì, aláàdọ́rùn, ọlọ́gọ́rùn ń bẹ. Gbogbo every minute, every second làwọn ń kọ kalẹ̀ yìí tí wọ́n lè kọ́ ni àwọn ń kọ́. Torí náà, laha ma kasabat wa lakum ma kasabtum wa la tus'aluna amma kanu ya'malun. Ọlọ́run alóhun ní bí ìntàwọn ṣe o, gẹ́gẹ́ bí wọn ò ti ní bí àwọn náà ìntẹ́yìn náà ṣe. Ọlọ́run kó mọ́sá ṣe ní rọrùn fún wa kí a lè máa ṣọ́ òfin Ọlọ́run ní kọ̀rọ̀ àti ní gbangba. Kọlọ́run kó jẹ́ ká jẹ́ mùsùlùmí lọ́kankan àti ní kọ̀rọ̀. Irú eléyìí tá ránra wa létí ní tafsiru jò ní iná, eléyìí náà túnmọ̀ bẹ́ẹ̀ ká gbọ́ Ìsìláàmù yé pé síbẹ̀gátàlọ́, síbẹ̀gátà aró tọ́lọ̀ ń pa wá ní Ìsìláàmù. Ìyẹn ni pé gbogbo bí ọba wọ̀ èèyàn rí èèyàn orí ọ, ó yẹ kí Ìsìláàmù ni ó rí mẹ́ ní lára rẹ̀, síbẹ̀gátàlọ́. Àmẹ́rí Ìsìláàmù bí ìgbà téèyàn ń tàkìtì ẹ̀wù, ńgbọ̀ bá sì wù mí tún wọ̀, Ìsìláàmù nìkan ló ń fẹ́ o. Ìsìláàmù tọ́lọ̀ ń fẹ́ ló ní síbẹ̀gátàlọ́ wa man ahsanu Minallahi sibgha. Ọlọ́run kó má ṣe àṣẹ rọrùn fẹ́ ní kọ̀ọ̀kan wa. Hada wallahu a'lam wa sallallahu ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.